Ọ̀gá àgbà iléèwé Community High School tó wà ní abúlé Ahoro Ẹ̀sìẹ̀lẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún arábìnrin Rachel Alamu, ó mà ti tú àṣírí nǹkan tí ojú wọn rí nínú igbó kìjikìji tí àwọn afẹ̀míṣòfò tí wọ́n jí wọn kó pamọ́ sí fún odidi ọjọ́ bíi 66, 56 days, tí arábìnrin Rachel Alamu tó sì jẹ́ kó di mímọ̀ wípé ojú àwọn hàn èèmọ̀ o, àti wípé níbi tí nǹkan dé dúró báyìí, òun ò tiẹ̀ tí mọ̀ bóyá òun yóò padà sí iléèwé, èèyàn pé bóyá òun yóò sì tún máa padà lọ ṣiṣẹ́ ní iléèwé tí wọ́n ti jí òun kó. Ẹ rántí pé Rachel Alamu ní ọ̀kan lára ló ní ọ̀gá àgbà ọ̀kan lára iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ táwọn afẹ̀míṣòfò tí wọ́n ya wọ̀ lọ́jọ́ 15 oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 15th of May 2026, níbi tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ rẹpẹtẹ tí wọ́n ti jí wọn kó wọnú igbó lọ, tó sì jẹ́ pé ní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, ní nǹkan bí ọwọ́ ìrọ̀lẹ́ ni wọ́n ṣe kéde wípé wọ́n ti gbà wọ́n sílẹ̀ láyọ̀ àti àlàáfíà àti láì fi ara pa. Ṣá ọlọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà nínú èyí, èyí tí í ṣe ọjọ́ 13 nínú oṣù kejì ọdún yìí, the 13th of July 2026, ó ní Rachel Alamu inú máa tú àṣírí nǹkan tí ojú wọn rí nínú igbó lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nígbà tán jáde nílé ìwòsàn tó ti ń gba ìtọ́jú lọ́dọ̀ àwọn sójà ní ìlú Ìbàdàn tí wọ́n ṣàbẹ̀wò sí gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìní Rachel Alamu ìlú máa jẹ́ kó di mọ̀ o wípé nígbà tí wọ́n jí àwọn kó, ó ní mọ́tò òun ni wọ́n kọ́kọ́ fi gbé àwọn dé inú igbó kan, ìyẹn àwọn táwọn jẹ́ olùkọ́, níbi tí wọ́n ti kó àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ díẹ̀ sí. Ó ní lẹ́yìn eléyìí ni wọ́n wá kó ọ̀kadà rẹpẹtẹ, iná bẹ̀rẹ̀ sí ni máa kó wá, tán sì fi ń kó àwọn wọnú igbó. Rachel Alamu tú àṣírí pé ètò wa ṣe òun ní kàyéfì ni pé àwọn fi odidi bíi wákàtí 4 rìn lórí ọ̀kadà nínú igbó kìjikìji káwọn tó débi tí àwọn ń lọ. Bẹ́ẹ̀ ló jẹ́ ìmọ̀ wípé àwọn afẹ̀míṣòfò náà wọ́n mọ gbogbo inú igbó náà bí ẹni páàrin ìlú ni, tó sì jẹ́ pé nígbà táwọn wà nínú igbó, ó ní ojú àwọn máa hìn mọ́ onínú òjò, nínú ẹ̀rùn, ìta gbangba làwọn wà lábẹ́ igi. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ wípé bó tiẹ̀ jẹ́ pé wọ́n lu òun, ṣùgbọ́n ó ní àwọn ọmọ kéékèèké kan wọ́n fi ìyà jẹ wọn kọjá sísọ, nítorí tí àwọn ọmọ náà tàbá ti ń sunkún, ó ní inú máa ń bí wọn nítorí pé wọ́n fẹ́ káriwo wà níbi tán wà, káṣírí wọn má bàa tú, káwọn èèyàn má bàa máa tọpasẹ̀ wọn pẹ̀lú ariwo náà. Ó ní ṣùgbọ́n àwọn ọkùnrin lójú wọn máa rí èèmọ̀ ju èèyàn àwọn tó jẹ́ olùkọ́ tán jẹ́ ọkùnrin láàrin àwọn. Ó nítorí pé ní gbogbo ọjọ́ táwọn lò níṣe ni wọ́n dè wọ́n ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ní ọwọ́ àti ẹsẹ̀, tó tún wá fi nǹkan bò wọ́n lójú kí wọ́n má bàa rí ìran, tó sì ní ojú àwọn ó hàn èèmọ̀ kọjá sísọ. Nǹkan táwọn sì rí, àwọn ò lè gbàdúrà ẹ̀ mọ́ láyé.